Àwọn agbébọn jí àlùfáà ṣọ́ọ̀ṣì Kátólíìkì àtàráàlú 15 gbé. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ làwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Dẹ́kọ̀, Lama àti Mọ́ńkín níjọba ìbílẹ̀ Zing nípínlẹ̀ Taraba làwọn ṣì ń wá àlùfáà ṣọ́ọ̀ṣì Kátólíìkì kan, ẹni ọ̀wọ̀ Cletus Baleri, tí àwọn agbébọn kan wàá jí gbé nílé rẹ̀ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejì ọdún 2024 yìí. Bákan náà làwọn agbébọn ọ̀hún tún jí àwọn aráàlú bíi 15 gbé sá lọ. Aláròye gbọ́ pé lójijì ní àwọn èèyàn náà tí wọ́n pọ̀ níye ya wọnú ìlú ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn aráàlú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba, SP Usman Abdullahi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 18 oṣù kejì ọdún 2024, sọ pé gbogbo àwọn aráàlú tí wọ́n farapa lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà báyìí. Nínú àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn agbébọn tí wọ́n pọ̀ ya wọnú ìlú ọ̀hún wá pẹ̀lú ọ̀kadà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn, léyìí tó mú kí àwọn èèyàn ìlú náà kan farapa. Lásìkò ìkọlù ọ̀hún ni wọ́n tún jí àlùfáà ṣọ́ọ̀ṣì Kátólíìkì tó wà láàrin ìlú yìí àtàwọn bíi 15 míì gbé sá lọ. Lára àwọn aráàlú tí wọ́n jí gbé ní ẹni ọ̀wọ̀ Cletus Baleri, Seto Alfred, Bege Mark, Felix Shawulu, Jacob Bayu, Anatos Luka, Timothy Abraham, Yasida Emmanuel, Saro Solomon, Oldboy Yohana, Rejoice Abraham, Mercy Cleopas, James Imiya, Bulus Timothy Yohana, Linus àti Evelyn Yohana. Alūkkóró ní àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú gbogbo àwọn tọ́wọ́ bá tẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.